Ẹ̀yin èèyàn mi nílé, ẹ káàbọ̀. Ṣe dáadáa ní lágbo òṣèré la wà. Ní kòpẹ́kòpẹ́ yìí ni a gbọ́ ikú ìkan lára àwọn àgbà òṣèré Yorùbá film industry, Bàbá Ògúnjìmí. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn òṣèré tó gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, Bàbá Ògúnjìmí jẹ́ kan lára àwọn tí a lè tọ́ka sí. Ṣùgbọ́n ó ṣeni láàánú jọjọ pé Bàbá Ògúnjìmí ti kí ayé pé ó dìgbà òṣè lónìí. Kúnlé Afod ló kéde ikú Bàbá Ògúnjìmí lórí Instagram ní èdè Gẹ̀ẹ́sì. Ó ní pé, "We tried our best, but God loves you more. May his soul rest in peace. Bàbá Ògúnjìmí, RIP, sùn re o." Gẹ́gẹ́ bí a ṣe rí kà, Kúnlé Afod ní wípé a gbìyànjú tiwa o, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ràn yín jù. Kọ́lọ́run kó bá wa tẹ́ Bàbá Ògúnjìmí sáfẹ́fẹ́ ire. Ẹ̀yin olólùfẹ́ Yorùbá film àti Bàbá Ògúnjìmí, ẹ lọ sí ìsàlẹ̀ fídíò yìí láti sọ ohun kan àbí ìkejì nípa Bàbá Ògúnjìmí àti ipa tí wọ́n kó ní Yorùbá film industry. Àdúrà wa ni pé a ní ríkú òjijì àbí ikú àkúfà láàrin àwọn òṣèré Nollywood Yorùbá film. Ire o.